Ilé-ẹjọ́ kan lórílẹ̀‐èdè Amẹ́ríkà mọ̀ ti gbé gbèdéke kalẹ̀ o wípé ààrẹ Tinubu, ó yá, tètè wàá sọ o ìdí tó fi sọ wípé ká pa láṣẹ fún University of Chicago kó má yọ̀ǹda gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú academic record ẹ f'Àtìkù Abubakar. Ó yá, wá proof ẹ̀ fún wa. Àtìkù ó mọ̀ ló kọ ìwé ọ̀hún jìnrìn jìnrìn o, ló gbé lọ sórílẹ̀‐èdè Amẹ́ríkà pé ẹ bá ń kó ẹ gbogbo record ẹ afẹ́ yẹ̀ wò. Táàrẹ Tinubu sì takò. Bákan náà, ilé ẹjọ́ ọ̀hún tó sọ̀rọ̀ pátìkù, ó yá, kí nìdí gan tó fi ní ìdí ẹ̀? Ó fún wọn ń gbèdéke ọjọ́. Kí ló ṣẹlẹ̀ ẹ? Kí ló fà á tó fi dípà ń béèrè record, academics record ara wọn? Ẹ̀yin èèyàn, mo tún ti gbé e dé o, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ bó ṣe ń lọ. Ìròyìn kéyìí tó mọ̀ tẹ̀ wá lọ́wọ́ mọ̀lámọ̀ ti gbọ́ wípé iléèwé gíga orílẹ̀-èdè Amẹ́ríkà tÁtíkù Abubakar tó kọ̀wé sí wípé òun fẹ́ record ààrẹ aṣíwájú Tinubu, ọ̀rọ̀ mọ̀ ti di kóòtù. Aṣíwájú Tinubu sọ pé ẹ mọ̀ dá lóhùn jàre, eléré aláwàdà lélẹ́yìí. Bákan náà làtíkù náà tún gba ilé ẹjọ́ lọ. Ọ̀rọ̀ ti wá débi ọ̀rọ̀ báyìí níbi tí ilé ẹjọ́ kan o lórílẹ̀‐èdè Amẹ́ríkà tó ti sọ̀rọ̀ wípé ẹ tètè báyìí báyìí, ààrẹ aṣíwájú, ìdí tó fi sọ pé ká mọ́ ká pa láṣẹ fún University of Chicago pé kó mọ́ yàǹda academic record ẹ f'Àtíkù Abubakar, ó yá, mo fún ọ ní gbèdéke títí di ọjọ́ 23 oṣù kẹjọ ọdún tá a wà yìí o, wípé kò ìdí tó fi ní ká mọ́ yọ̀ǹda, ó yá, wá sọ fún wa, a fẹ́ mọ̀dí yẹn. Bákan náà, ilé ẹjọ́ ọ̀hún tó pa láṣẹ ẹ f'Àtíkù Abubakar, ìdí tó fi nílò ẹ̀ gan tó fi ní ká yọ̀ǹda ẹ̀, ká pa á fúnlé ẹ̀kọ́ yunifásitì náà láṣẹ wípé kí wọ́n yọ̀ǹda certificate àti gbogbo academic record ààrẹ aṣíwájú Tinubu, wọ́n ní kò náà wá proof ẹ̀. Ilé ẹjọ́ kan o, ó mọ̀ ló mọ̀ gbé ìdájọ́ yìí ló gbé kalẹ̀ o. Kódà ìwé ìròyìn olórí ẹ̀rọ alátagbà ní Sahara Reporters àti People's Gazette, àwọn náà mọ̀ gbére òyìn ọ̀hún níbi tó ti kọ́ gbàgàdàgbàgàdà sójú wẹ́bsáìtì wọn wípé àwọn mọ̀ ti rí ìwé kan o, ìwé kan o, ìyẹn ìwé tí ilé ẹjọ́ tó wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ìyẹn US District Court for the Northern District of Illinois in Chicago, lórí ìwé èyí tó kọ o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Àtíkù Abubakar òun ló ń challenge ààrẹ aṣíwájú Tinubu wípé ó lẹ́bọ lẹ́rù wíwọlé tí wọ́n sọ pé wọlé nínú ètò ìdìbò tó kọjá, àwọn ètò ẹ̀kọ́ rẹ̀, àwọn sàtífíkèètì rẹ̀, ó ní kọ́nù ńkọ́ ọ̀nù o, wípé kí yunifásitì ọ̀hún kí wọ́n yọ̀ǹda páwọn fẹ́ yẹ̀ wò. Bákan náà la gbọ́ pààrẹ̀ Tinubu lòun náà bá lọ ilé ẹjọ́ pé ẹ mọ̀mọ̀ dá Àtíkù yìí lóhùn, ajẹyin awómọ̀lélẹ́yìí, ẹ mọ̀ dá lóhùn jàre. Wọ́n ní ṣùgbọ́n ilé ẹjọ́ ọ̀hún ó ti wá pa láṣẹ o, ó lóun fún ààrẹ aṣíwájú Tinubu di ọjọ́ 23 o pé kó wá sọ ìdí gan tó fi sọ wípé káwọn mọ̀ yọ̀ǹda, káwọn pa láṣẹ fún Chicago University kó mọ̀ yọ̀ǹda gbogbo ohun tó ní ṣe pẹ̀lú academic record, kó mọ̀ yọ̀ǹda ẹ̀ f'Àtíkù Abubakar. Kódà bẹ́ẹ̀ bá sì gbàgbé lórí ọ̀rọ̀ pé mi mú wọlé, ìwọ kọ́ ló wọlé o, lórí ìdìbò ààrẹ èyí tó wáyé lọ́dún yìí náà mọ̀ ní níbi tí wọ́n ti sọ wípé tí wọ́n ti declare ààrẹ aṣíwájú Tinubu pò ń ló wọlé o, tí bàbá sì ti ń ṣiṣẹ́ lọ lọ́fíìsì, Àtíkù Abubakar yarí o, ó ní dandan, ó lóun fẹ́ wò ó. Kódà ẹni tó jẹ́ agbẹjọ́rò Àtíkù Abubakar, Angela M. Liu, ó mọ̀ ló mọ̀ ló mọ̀ ló mọ̀ lọ sí ilé ẹjọ́ ọ̀hún, ló ní dandan ni òun ló kọ́ ló kọ̀wé wípé kí University of Chicago kí wọ́n yọ̀ǹda gbogbo record tó ní í ṣe pẹ̀lú ti aṣíwájú Tinubu, báwọn fẹ́ wo gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Táàrẹ̀ sì takò wípé kò sí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀, ẹ mọ́ dá wọn lóhùn, kí ló fẹ́ fi record ń ṣe? Ṣùgbọ́n ilé ẹjọ́ tó wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà òun náà ti wá sọ ó lára ẹ já ṣe báyìí, mo ti fún ẹ ní gbèdéke títí di ọjọ́ 23, ìdí tó fi sọ pé ká mọ́ yọ̀ǹda ẹ̀ f'Àtíkù Abubakar, ó yá, wàá sọ fún wa. A sì ti sọ f'Àtíkù náà kó náà wàá sọ ìdí tó náà fi nílò ẹ̀. Gbogbo yín ẹjẹ́ àjọ pàdé nílé ẹjọ́. Ẹ̀yin èèyàn, kọ́lọ́n kó mọ̀mọ́ kó wa yọ. Àtíkù ó sà ń jan pátá o wípé dandan ó gbọ́dọ̀ àwọn gbọ́dọ̀ dájọba kí ilé ẹjọ́ tribunal kí wọ́n declare òun pòun lòun lòún jáwé olúborí lórí ètò ìdìbò èyí tó kọjá lọ, tájọ INEC fi declare ààrẹ aṣíwájú Tinubu pòun gangan ló jáwé olúborí. Ibo wa lọ̀rọ̀ ó já sí? Ìlẹ̀kẹ̀ mọ́jà lé mọ́jà òde yóò padà já síbì kan ni. Kódà gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún tí Gazette gbé, wọ́n ní gẹ́gẹ́ bí ìwòye táwọn ń wò pé bóyá ọjọ́ 21 oṣù kẹsàn-án ọdún yìí gangan ní ìgbẹ́jọ́ tí tribunal fẹ́ gbé kalẹ̀.
Bóyá ní ó wáyé pé dígan nìyẹn tí ilé ẹjọ́ táwọn náà fi ya tètè dá ọjọ́ yẹn wípé Àtíkù, ìwọ máa bọ̀ ní Àtíkù, ìwọ máa bọ̀ wá sọ tiẹ̀ o, kó tó di September 9 náà ní kí Àtíkù Abubakar kóun wá defend tiẹ̀, káṣíwájú wá defend tiẹ̀ ní August 23. Ibo wa lọ̀rọ̀ ó já sí? Ẹja máa ń wòran bẹ́ẹ̀ lè ṣe tẹ̀ wá lọ́wọ́. Mo ní pé kí n mú wá fẹ́yìn èèyàn wa, kẹ́yìn náà lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí àwọn ẹjọ́ tí wọ́n ń pera wọn o, lórí pé mi mú wọlé àbí mi kọ́. Ẹ wò ó, bí tuntun mi bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún mọ̀ mú wá fẹ́yìn èèyàn wa. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá, kò ní jù báyìí lọ fún ti sáà yìí bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.